Jẹ́nẹ́sísì orí 25. Ábúráhámù sì tún fẹ́ aya kan, orúkọ rẹ̀ a máa jẹ́ Ketura. Ó sì bí Simrani àti Jokṣani àti Medani àti Midiani àti Ishbaku àti Ṣua fún un. Jokṣani sì bí Ṣeba àti Dedani. Àwọn ọmọ Dedani sì ni Aṣurimu àti Letuṣimu àti Leumimu. Àti àwọn ọmọ Midiani, Efa àti Eferi àti Hanoku àti Abida àti Eldaa. Gbogbo àwọn wọ̀nyí ni ọmọ Ketura. Ábúráhámù sì fi gbogbo ohun tí ó ní fún Ísákì. Ṣùgbọ́n àwọn ọmọ àlè tí Ábúráhámù ní, Ábúráhámù bùn wọ́n ní ẹ̀bùn. Ó sì rán wọn lọ kúrò lọ́dọ̀ Ísákì ọmọ rẹ̀ nígbà tí ó wà láàyè, sí ìhà ìlà oòrùn, sí ilẹ̀ ìlà oòrùn. Ìwọ̀nyí sì lé ọjọ́ ọdún ayé Ábúráhámù tí ó wà, 195 ọdún. Ábúráhámù sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú ní ògbólógbòó, arúgbó. Ó kún fún ọjọ́, a sì kó o jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Àwọn ọmọ rẹ̀, Ísákì àti Ishmaeli sì sin ín ní ihò Makpela ní oko Efroni ọmọ Sohari, ènìyàn Hiti tí ó wà níwájú Mamre, oko tí Ábúráhámù rà lọ́wọ́ àwọn ọmọ Heti. Níbẹ̀ ni a gbé sin Ábúráhámù àti Sárà aya rẹ̀. Ó sì ṣe lẹ́yìn ikú Ábúráhámù ni Ọlọ́run bùkún fún Ísákì ọmọ rẹ̀. Ísákì sì jókòó létí kànga Lahairoi. Ìwọ̀nyí sì ni ìran Ishmaeli ọmọ Ábúráhámù tí Hagari ará Íjíbítì ọmọbìnrin ọ̀dọ̀ Sárà bí fún Ábúráhámù. Ìwọ̀nyí sì ni orúkọ àwọn ọmọkùnrin Ishmaeli nípa orúkọ wọn ní ìran ìdílé wọn. Àkọ́bí Ishmaeli, Nebajotu àti Kedari àti Adbeeli àti Mibsamu àti Miṣma àti Duma àti Massa, Hadari àti Tema, Jeturi, Nafiṣi àti Kedema. Àwọn wọ̀nyí ni àwọn ọmọ Ishmaeli. Ìwọ̀nyí sì ni orúkọ wọn ní orí orí ìlú wọn, lé orí orí ilé odi wọn, ìjòyè 12 lé orílẹ̀-èdè wọn. Ìwọ̀nyí sì ni ọdún ayé Ishmaeli, 37 ọdún. Ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kó o jọ pọ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Wọ́n sì tẹ̀dó láti Hafila lọ títí ó fi dé Ṣúrì tí ó wà níwájú Íjíbítì, bí ìwọ ti ń lọ sí ìhà Asiria. Ó sì kú níwájú àwọn arákùnrin rẹ̀ gbogbo. Ìwọ̀nyí sì ni ìran Ísákì ọmọ Ábúráhámù. Ábúráhámù bí Ísákì. Ísákì sì jẹ́ ẹni 40 ọdún nígbà tí ó mú Rèbékà ọmọbìnrin Bẹ́túélì ará Síríà àti Padanaramu, arábìnrin Lábánì ará Síríà lé aya. Ísákì sì bẹ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀, Rèbékà aya rẹ̀ sì lóyún. Àwọn ọmọ sì ń jàgùdù nínú rẹ̀. Ó sì wí pé, bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èéṣe tí mo fi rí báyìí? Ó sì lọ béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí fún un pé, orílẹ̀-èdè méjì ní ń bẹ nínú rẹ, irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ. Àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò. Nígbà tí ọjọ́ rẹ̀ tí yóò bí sì pé, sì kíyèsí, ìbejì ni ó wà nínú rẹ̀. Àkọ́bí sì jáde wá, ó pupa, ara rẹ̀ gbogbo rí bí aṣọ onírun. Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Esau. Àti lẹ́yìn èyí ni lé arákùnrin rẹ̀ jáde wá, ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Esau mú, a sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù. Ísákì sì jẹ́ ẹni 60 ọdún nígbà tí Rèbékà bí wọn. Àwọn ọmọdékùnrin náà sì dàgbà. Esau sì ṣe ọlọ́gbọ́n ọdẹ, ará oko. Jákọ́bù sì ṣe ọ̀bọ̀rọ̀ ènìyàn, a máa gbé inú àgọ́. Ísákì sì fẹ́ Esau nítorí tí ó ń jẹ nínú ẹran ọdẹ rẹ̀, ṣùgbọ́n Rèbékà fẹ́ Jákọ́bù. Jákọ́bù sì pa ìpẹ̀tẹ̀, Esau sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́. Esau sì wí fún Jákọ́bù pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ̀ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà ni a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù. Jákọ́bù sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí. Esau sì wí pé, ṣáà wò ó ná, èmi ní ń kú lọ yìí, oore kí ni ogún ìbí yìí yóò sì ṣe fún mi? Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí. Ó sì búra fún un. Ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù. Nígbà náà ni Jákọ́bù fi àkàrà àti ìpẹ̀tẹ̀ léńtílè fún Esau. Ó sì jẹ, ó sì mu, ó sì dìde, ó sì bá tirẹ̀ lọ. Báyìí ni Esau gan ogún ìbí rẹ̀.